A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a pé mẹ́sàn-án lónìí. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, gbogbo ibi tó fojú sí fún ire, gbogbo ibi tí ò fojú sí fún ire, ìwọ màmá tó ń gbọ́ mi, ìwọ bàbá tó ń gbọ́ mi, lórúkọ Jésù, ire kó ti bẹ̀ tọ̀ yín wá o. Mo gbà ládùúrà, ohun tó ń jẹ́ kí onílé, ohun tó ń jẹ́ kí onílé, ohun tó ń sọ onílé di èrò àjèjì, ohun tó ń sọ onílé di èrò ìta lójijì, lórúkọ Jésù, kò ní wọnú ilé yín. Mọ́mì kò ní wọnú ilé yín, dádì kò ní wọnú ilé yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi share program mi, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá mi share broadcast mi, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi, lórúkọ Jésù, ẹ ò ní gbèrè tìjú, ẹ ò ní rógun àìsàn, ẹ ò ní rógun àrùn. Ohunkóhun tó ń tẹ̀lé máa là kọjá, lórúkọ Jésù Kristi, ẹ̀yin lẹ máa borí ẹ o. Gbogbo ẹ̀yin tẹ́ ti wà níwájú, ẹ ní dèrò ẹ̀yìn. Gbogbo ẹ̀yin tẹ́ ti jẹ́ ẹ̀gbọ́n, ẹ ò ní dàbúrò. Gbogbo ẹ̀yin tẹ́ ti di ọ̀gá, ẹ ò ní dọmọṣẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ kéré òkú délé. Bí wọ́n ṣe sọ wípé wọ́n ń padà bọ̀ wá lé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjà tó wà lókè òkun padà sílé, lórúkọ Jésù Kristi, wọn ò ní fi ẹrù yín ránṣẹ́ sílé. Àṣeyọrí lè má ṣe ti ń bẹ̀. Bó tilẹ̀ òǹkún wọn máa pa wọ́n lára tó lọ́hùn, lórúkọ Jésù Kristi, kò ní kàn yín o. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Jésù Olúwa wa, àmín. Mo kàn fẹ́ sáré béèrè ọ̀rọ̀ méjì ni. Mo kàn fẹ́ sáré béèrè ọ̀rọ̀ méjì ni, torí tẹ́ bá ká àpélé ọ̀rọ̀ tí mo sọ yìí, mo ní ewu tó ń bẹ nínú ìṣẹ̀ṣe. Ṣé wọn pé àsìkò tí tó, a ti ń padà lọ sígbà ìwáṣẹ̀. Àsìkò tí ń tó, a ti ń padà lọ sígbà ìwáṣẹ̀. Yorùbá ti fẹ́ dá dúró, ìṣẹ́jú díẹ̀ rẹpẹtẹ báyìí ló kù. Ṣùgbọ́n àwọn àkíyèsí ńlá tí a gbọ́dọ̀ kíyèsí bí a ṣe ń padà lọ sí ìgbà ìwáṣẹ̀ yìí, àwọn àkíyèsí tó lágbára tí a gbọ́dọ̀ kíyèsí, òun ni mo fẹ́ bá wa sọ̀rọ̀ lé lórí. Máa padà jáde, mi ò tí ì jáde. Then ọ̀rọ̀ tí mo sọ lánàá nípa Alhaji Olúọmọ Kẹ́hìndé, a ti padà ṣe àwọn findings wa lórí ẹ̀. A discover pé ó dàbẹ́ ni pé ó pẹ́ tí wọ́n ti ṣe fídíò. Ṣe rí ẹ̀yin blogger tí ẹ ò ní content, tí ẹ ò ní ọ̀rọ̀ gidi láti sọ, tẹ́kàn máa fi fídíò tó ti pẹ́ tẹ́ máa fi dàgbòrò rú, ilẹ̀ Yorùbá á bẹ̀rẹ̀ sí ní dà yín láàmú. Bá ṣe ń gbọ́, ó dàbẹ́ ni wípé fídíò yẹn ti pẹ́. Bá ṣe ń gbọ́, ó dàbẹ́ ni pé fídíò yẹn ti pẹ́. Wọ́n kàn sáré gbé padà láti fi achieve àwọn kankan ní. I don't know and I wouldn't know, but a ṣì wà lórí findings lórí ẹ̀. But òótọ́ tó wà ń bẹ̀ tí a gbọ́ ni pé ó dàbẹ́ ni pé fídíò yẹn ti pẹ́. A dẹ̀ tí mọ particular place tí kinní yẹn ti ṣẹlẹ̀ ní Abẹ́òkúta. Ẹ má jẹ́ ká kàn máa dédé máa gbé anyhow story síta, because ẹsẹ̀kẹsẹ̀ táwa ti gbọ́ láti bẹ̀rẹ̀ sí ní sáré kiri pé nílùú Abẹ́òkúta yìí, ibo lójú èèyàn báyìí wà, níbo ni nǹkan báyìí ti ṣẹlẹ̀, tí àwọn tó dẹ̀ jẹ́ kókó gẹ́gẹ́ bí ọmọ Yorùbá Nation tí wọ́n fẹ́ràn Yorùbá Nation, tí wọ́n ń jagun tọ́jú ọmọdé fúnlẹ̀ Yorùbá tó wà lábẹ́òkúta, tí wọn ò fi gbọ́ pé nǹkan báyìí ṣẹlẹ̀, tó fi di pé wọ́n pariwo pé wọ́n fẹ́ràn lọ́wọ́ Chief Sunday Igboho, wọ́n fẹ́ràn lọ́wọ́ Chief Sunday Igboho, wọ́n fẹ́ràn lọ́wọ́ Chief Sunday Igboho. Wẹ́ àwọn ọmọ Ìgbòho wọ́n káàkiri, wọ́n wà káàkiri. Àwọn ọmọ Yorùbá tó fẹ́ràn ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí bàbá Ìgbòho ṣe fẹ́ràn Yorùbá, wọ́n wà kiri. Pàápàá jùlọ, ilẹ̀ Yorùbá kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ Abẹ́òkúta dẹ̀ jẹ́ ìkan láàrin àwọn ilẹ̀ Yorùbá tó lágbára tí ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Gbogbo onífá mọ̀, gbogbo Kìrìsìtẹ́nì mọ̀, gbogbo mùsùlùmí ló mọ̀. Bẹ́ẹ̀ náà dẹ̀ ló jẹ́ pé gbogbo ìlú ló ní ìtumọ̀ ńlá. So ní kókó, arọ alàgbà Kẹ́hìndé lẹ́ẹ̀kan sí, tí ó jẹ́ pé fídíò yẹn bá ṣe ń gbọ́, kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe lọ́sẹ̀ kan àbí lọ́sẹ̀ 2. Tó bá sì wish láti tún mọ much nípa Abẹ́òkúta, kó pe nọ́mbà yìí: 08060683917, 08060683917. Lẹ́ẹ̀kan sí, 08060683917. Àwọn tí wọ́n lè rí láti tọ̀nà wọn dọ́dọ̀ alàgbà Ìgbòho, wọ́n wà ńlẹ̀. Kò dìgbà tá a bá lọ sórí social media pàfẹ́ rí alàgbà Ìgbòho. Ṣé wọn pé gbogbo ọ̀nà làwọn ọ̀tá náà dẹ̀ máa ń wá láti fa wàhálà sí èèyàn lẹ́sẹ̀? Ṣùgbọ́n ẹni tó lóun fa wàhálà sí lẹ́sẹ̀ ní alàgbà Ìgbòho, ẹnikẹ́ni ò lè fa wàhálà sí wọn lẹ́sẹ̀ mọ́. Ọ̀dẹ̀ máa ń sọ pé ọkọ̀ bàálù tó ti gbéra, òun lọ́rọ̀ Yorùbá, kò sẹ́ni tó lè já wálẹ̀. So ìyẹn bẹ́ẹ̀. Now, ewu wo ló ń bẹ nínú ìṣẹ̀ṣe? Then mo kàn ṣe introduction ni, mo ṣe máa padà wá sórí ọ̀rọ̀ yìí. Then sister mi, ìyàwó ló jẹ́ fún bàbá Òòṣà Motivation. Tí n bá ń wo program bàbá yẹn, every time mo máa ń wà inspirated. Wọn kì í ṣe ẹni àrífín lọ́dọ̀ wa, wọn ò dẹ̀ kì í ṣe ẹni àrífín ní struggle Yorùbá Nation, àfẹni tó bá fẹ́ ṣe Ọlọ́run àtàwọn ìyàwó wọn. In fact, most of program tí sister yẹn bá ṣe, mo máa ń really wà touch, because most of them, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi, ẹ mọ̀ pé mo ti sọ most of things tí sister yẹn máa ń sọ. But to be candid, sister yìí, research wọn máa ń kún débi pé.